Ibo ló ń lọ tó gbé cooler dání?
Ah, má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé ìwọ ọmọ pé òní lọ́jọ́ bíi ọ̀sọ̀gbọ́n fún mi láyọ̀ ni?
Ẹ̀ẹ́n.
Ah, ìyá Green, ìyá Rachel, kó tó wá kó tó sọ nìkan ló sọjọ́ ìbí lónìí o. Òun àtọmọ rẹ̀ Rachel ni asọdúnmọ́dún báyìí ní sáwọ́ àsọdúnmọ́dún mọ́ kìí pé mo jẹ́ àfa asọ̀rọ̀mọ́rọ̀ báyìí ní sáwọ́ àsọ̀rọ̀mọ́rọ̀ wọn ò ní gbòǹgbò ìsọnù bí òṣèbí ọmọ. Ìyá Green ò ní dààmú láéláé, gbogbo àdáwọ́lé rí ọmọ yọrí sí rere ni. Táwa lónìí máa kí ọ, ọkọ rẹ lónìí máa kí ọ o. Ọkọ rẹ Joshua Ọ̀sọ̀gbọ́n ó lónìí máa kí ọ. Ó ní gbogbo ohun tó bá ti dáwọ́lé láyé rẹ yóò mọ yọrí sí rere ni. Ó lóò ní dààmú, ó níṣẹ́ rí ò ní dìṣẹ́. Ó wá ní gbogbo àwọn ọmọ tó bí sí ọ̀dẹ̀ òun o, ó ní wọ́n máa jẹ́ ọmọ alálùbáríkà, ó ní wọ́n máa sóríire. Ìyá Green, happy birthday to you. Sọ́wárí cooler tí mo mú dání kò sọ wípé cooler lásán o, mo ń bọ̀ wá kó jẹ́lé rẹ ni. Adigbolu tí n bá jẹ́ kí tèmi ọ̀fẹ́ ta lọ́dọ̀ ọ̀sọ̀gbọ́n fún mi láyọ̀, wàhálà tí n bá parọ́ kí n mọ̀tọ̀ lọ, mò ń jẹ́ nǹkan àpè ni wọ́n tọ́ bá rí bákan náà, màá bọ̀ di fùfú àti ẹ̀bà wálé. Ó dàbọ̀, ọ̀yá lọ́dọ̀ ọ̀sọ̀gbọ́n, ọ̀yá tó bá gbọ́ pé ẹ ó jẹ àjẹyó tó bá sílẹ̀ síbẹ̀, ẹ ó tún dì lọ́lé. Ó dàbọ̀.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.